Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY, òní Ọjọ́bọ̀, ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2024. MOA tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ ní àyájọ́ June 12. Kò sí owó oṣù fún àwọn aṣojú ní DRY. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìránṣẹ́ Ọlọ́run alààyè sí àwa ìran Yorùbá, Modúpẹ́ Onítìrí Abíọ́lá, sọ gbẹ́gúdú ọ̀rọ̀ fún àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní ọjọ́rú ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2024, tí ó jẹ́ àyájọ́ ọjọ́ tí olóògbé MKO Abíọ́lá tí wọ́n jáwé olúborí nínú ìdíje fún ipò ààrẹ ní ìlú Nàìjíríà nígbà náà, ṣùgbọ́n tí ààrẹ ológun Ibrahim Babangida tí ó wà lórí àlééfà Nàìjíríà nígbà náà tí ó da ìbò náà sọnù. Olóyè Modúpẹ́ Onítìrí Abíọ́lá kò tilẹ̀ fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ nígbà tí wọ́n sọ fún gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá wípé ní òtítọ́ àti ní òdodo, ìlú Nàìjíríà ló ní ọjọ́ June 12. Ó kàn jẹ́ wípé ẹni tí orúkọ rẹ̀ sọ mọ́ ohun tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ náà lọ́hùn-ún, èyí ni MKO Abíọ́lá, Yorùbá ni. Nítorí náà a ní láti rántí rẹ̀ nítorí wípé ògo Yorùbá ni. Ṣùgbọ́n ìdí tí ó fi jẹ́ wípé ọjọ́ Nàìjíríà ní June 12 jẹ́ òun ni wípé ọjọ́ yẹn ọjọ́ ìbí ọmọ Fúlàní tó sọ wípé kí wọ́n kó ìran Yorùbá àti àwọn ìran tó kù ní Nàìjíríà nígbà náà sí oko ẹrú, èyí ni Ahmadu Bello, ọjọ́ ìbí rẹ̀ ní June 12 yẹn jẹ́. Àti wípé ní ọkàn àwọn Fúlàní nígbà tí wọ́n mú ọjọ́ yẹn fún ìdìbò 1993, wọ́n fẹ́ fi yẹ́ bàbá wọn Ahmadu Bello sí ni, ẹni tó ti fi ọ̀rọ̀ sílẹ̀ fún wọn wípé kí wọ́n kó Yorùbá àti àwọn tó kù lẹ́rú. Lótìtọ́ àti lódodo, Babangida fúnra rẹ̀ ló wá bá MKO wípé kí ó wá du ipò ààrẹ, ṣùgbọ́n tí ó jẹ́ wípé ọ̀nà láti mú MKO balẹ̀ ni, nítorí Babangida fúnra rẹ̀ kò fẹ́ kúrò lórí oyè. Ṣùgbọ́n ó wòye wípé àwọn ọmọ Yorùbá nìkan ni wọ́n lè dí òun lọ́wọ́, àti wípé MKO nìkan ló kù ní ọmọ Yorùbá tí òun kò tí ì mú balẹ̀ tàbí mú sábẹ́. Èrò wọn ni wípé wọ́n á gba ọ̀nà ìbùrú láti rí wípé kò jáwé olúborí, kí wọ́n lè sọ wípé Yorùbá kò lẹ́nu ọ̀rọ̀ mọ́ ní ìlú Nàìjíríà. Ṣùgbọ́n Olódùmarè ṣe ìyanu nígbà náà nípasẹ̀ màmá Modúpẹ́ Onítìrí Abíọ́lá tí MKO sì jáwé olúborí. Bí MKO ṣe di ẹni tí orúkọ rẹ̀ rọ̀ mọ́ June 12 nìyẹn, tí èyí kò sì dùn mọ́ inú àwọn Fúlàní rárá, nítorí wípé bàbá àwọn Ahmadu Bello ni wọ́n fẹ́ fi June 12 yẹn yẹ́ sí, ní ìrètí wípé MKO kò ní jáwé olúborí, ṣùgbọ́n kí ọmọ Fúlàní kó jáwé olúborí, tí kò sì wá rí bẹ́ẹ̀. Òun ni ó fi wá di wípé Babangida fagilé ètò ìdìbò náà. Nígbà tí wọ́n pa Abíọ́lá, wọ́n rò wípé àwọn ti ṣẹ́gun ni, ṣùgbọ́n pípa tí wọ́n pa á ní nǹkan tí ó gba agbára lọ́wọ́ wọn, nítorí ọmọ Yorùbá ní àwọn ò ní gbà. Olóyè Modúpẹ́ Onítìrí Abíọ́lá tún wá sọ wípé lóòótọ́ àwọn ológun yẹn ni ó fi ọwọ́ wọn pa Abíọ́lá, ṣùgbọ́n òtítọ́ ibẹ̀ ni wípé àwọn ènìyàn tó dalẹ̀ Abíọ́lá, àwọn gangan ni wọ́n pa Abíọ́lá. Àwọn ọ̀dàlẹ̀ wọ̀nyí nínú ẹgbẹ́ òṣèlú kan náà ni wọ́n wà pẹ̀lú Abíọ́lá o. Nígbà tí ohùn àwọn ará ìlú ti lé Babangida kúrò lórí oyè ni ó wá fi Ṣónẹ́kàn síbẹ̀, ṣùgbọ́n tí Abacha lé Ṣónẹ́kàn kúrò lórí oyè. Àfìgbà tí Abacha bẹ̀rẹ̀ sí fi àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú MKO sínú ipò tó ojú ọ̀dàlẹ̀ rèé. Aláyébàjẹ́ gbáà ni àwọn òyìnbó amúnisìn. Èyí kìí ṣe ọ̀rọ̀ ìkórìíra òyìnbó, ṣùgbọ́n tí a kò bá ní tan ara wa jẹ, a ní láti jẹ́ kí a mọ oríṣiríṣi ohun ibi tí àwọn òyìnbó wọ̀nyí ń ṣe sí ọmọ ènìyàn àti sí gbogbo ayé. Ní àìpẹ́ yìí ni òṣìṣẹ́ ètò ìwòsàn kan tí òun fúnra rẹ̀ jẹ́ òyìnbó ni ó sọ, tí a sì gbọ́ lórí TikTok, wípé wọ́n máa ń fi àwọn omi kẹ́míkà olóró ránṣẹ́ sí àwọn ilé-iṣẹ́ ńláńlá tí ó ń po oògùn lágbàáyé, èyí ní fámẹ́sì, tí àwọn yẹn náà á sì wá pò ó mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn bíi oúnjẹ, supplements, àti sínú àwọn oríṣiríṣi ohun bíi ẹran jíjẹ, protein. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi sínú àwọn ohun mímu àmúṣagbára, energy drink, àti sínú àwọn èròjà amáralekoko, vitamin, tí wọ́n ń tà sí ìgboro ayé. Níbo ni wọ́n ti máa ń rí àwọn ohun olóró wọ̀nyí? Ọkùnrin yìí sọ wípé lára ibi tí wọ́n ti bá ń sọ wípé àwọn ń yí ìdọ̀tí ilé ìgbẹ́ tí wọ́n ti kó lọ ni wọ́n ti ní ohun tí wọ́n máa ń ṣe sí i láti mú nǹkan olóró jáde níbẹ̀.
Ó pe ìkan nínú àwọn ohun olóró wọ̀nyí ní hydrogen cyanide. Nítorí èyí, ọkùnrin yìí sọ wípé ohunkóhun bí oògùn bí oúnjẹ, supplements, tí o bá ní sílé, wo ara ike rẹ̀ dáradára. Tí o bá ti rí i wípé cyanocobalamin, bẹ́ẹ̀ ni cyanocobalamin, tí o bá ti rí i wípé ó pẹ̀lú àwọn nǹkan tí wọ́n pò pọ̀ láti fi ṣe é, ńṣe ni kí o yára jù ú sọnù. June 12 ní ìtumọ̀ nínú ẹ̀mí, Modúpẹ́ Onítìrí Abíọ́lá ló sọ bẹ́ẹ̀. Olóyè Modúpẹ́ Onítìrí Abíọ́lá nínú ọ̀rọ̀ wọn ní àyájọ́ June 12 sọ wípé ọ̀rọ̀ June 12 jẹ́ ohun tí ó nítumọ̀ nínú ẹ̀mí, àti wípé gbogbo ohun tí ọ̀tá ṣe yẹn, Olódùmarè fi ṣẹ́gun fún àwa ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wípé gbogbo àwọn ìran tí ó wà ní àkópapọ̀ amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà, àwọn ni ó ní June 12, ṣùgbọ́n ẹni tí a wá mọ June 12 pẹ̀lú ẹ̀ ní MKO Abíọ́lá, èyí tí ó wá já sí ògo ọmọ Yorùbá. Èyí wá túmọ̀ sí wípé ó di dandan kí a máa rántí June 12. Ní ìgbà kan rí ní ilẹ̀ Yorùbá, ní nǹkan bí 60 ọdún sẹ́yìn, nígbà tí Yorùbá sì ń ṣe àkóso ara wọn, bí ó tilẹ̀ jẹ́ wípé Nàìjíríà sì ń bá ìjọba àpapọ̀ lọ, ṣùgbọ́n tí ó jẹ́ wípé Yorùbá wà ní àyè ara rẹ̀, ńṣe ni ìpèsè omi ẹ̀rọ tọ́mọ́gara wà káàkiri ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lónìí ni kò mọ eléyìí. Títí dé gbogbo ìgbèríko sì ni omi ẹ̀rọ tọ́mọ́gara yìí wà. Kì í tún wá ṣe wípé ó mọ́ pé ó máa rìn lọ títí kí ó tó dé ibi tí ẹ̀rọ náà wà rárá o. Bóyá ló ṣe ju ojúlé 15 síra tí wàá tún ti rí ẹ̀rọ omi. Àdúgbò kan tí ojúlé ibẹ̀ kò fi tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ pọ̀ púpọ̀ lè ní irúfẹ́ ẹ̀rọ yìí bíi márùn-ún ní àdúgbò wọn. Àwọn ẹ̀rọ wọ̀nyí kì í ṣe àwọn tí ojú ibi tí omi ń gbà jáde jẹ́ kékeré rárá. Níṣe ni ojú ihò ẹ̀rọ náà tóbi dáradára, tó sì jẹ́ wípé agbára tí omi náà fi ń rọ́ jáde ó pọ̀ dé ibi wípé tí ó bá jẹ́ ife ni o mú dání láti fi gba omi, agbára omi tí ó ń rọ́ jáde yìí á gba ife náà bọ́ sọnù sílẹ̀ ní ọwọ́ rẹ tí o kò bá dì í mú dáradára. Bẹ́ẹ̀ náà ni ó jẹ́ wípé omi yìí mọ́ gaara tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ wípé a máa ń gbọ́ fírífírí ohun àmúsọ omi di dídára, èyí ní chlorine, tí wọ́n fi fọ omi náà mọ́ tí ó fi ṣe gaara. Ìwọ̀nyí ni lára ohun àmáyédẹrùn tí ó ti fi ìgbà kan wà rí ní ilẹ̀ Yorùbá. Nísìnyí tí Olódùmarè ti rán wa, tó sì ti ràn wá lọ́wọ́, tí a ti gbé ìjọba wa wọlé, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní báwọn yìí ní orílẹ̀-èdè Yorùbá yóò máa jẹ. Ẹ̀yin ẹ jẹ́ kí a lé agbésùmọ̀mí Nàìjíríà jáde náà kúrò lórí ilẹ̀ wa. Nígbà náà ni ẹ ó wá rí ohun rere tí orílẹ̀-èdè Yorùbá yóò gbé kalẹ̀ fún ìgbáyégbádùn ọmọ Yorùbá. MOA ṣe àlàyé nípa ìbò dídì ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY. Ó sọ wípé ẹnikẹ́ni ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY tí ó bá fẹ́ gbé àpótí ìbò nígbàkúgbà, kí ó mọ̀ báyìí wípé kò ní ọ̀rọ̀ owó nínú o. Kò sí wípé iye owó báyìí ni ó máa fi gba ìwé pé onífẹ̀ẹ́ àti gbégbá ìbò rárá o. Ẹnikẹ́ni tí ó bá sì ti torí ẹni tó fẹ́ gbégbá ìbò, tí ó ń tìtorí ẹni bẹ́ẹ̀ náwó fún ará ìlú, àti ẹni tí ó náwó àti ẹni tí wọ́n torí ẹ̀ náwó, àwọn méjèèjì máa ṣẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì á sì wọ inú ìwé àwọn ẹni burúkú ní ilẹ̀ Yorùbá títí ayé. Lọ́nà kejì, Màmá Modúpẹ́ Onítìrí aya Abíọ́lá sọ wípé ọmọ ìbílẹ̀ Yorùbá nìkan ni ó lè gbégbá ìbò ní DRY. Ibikíbi tí o bá dẹ̀ fẹ́ ti gbégbá ìbò, o ní láti jẹ́ olùgbé ibẹ̀. Modúpẹ́ Onítìrí Abíọ́lá tún sọ wípé gbogbo ẹni tí ó bá fẹ́ ṣe aṣojú ní ìṣèjọba ọmọ Yorùbá ní láti bu ọwọ́ lu ìwé àdéhùn. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wípé ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY, kò ní sí ìgbìmọ̀ tí ó ń bójútó ètò ìdìbò, kò sì sí ìrírí àti máa lọ sílé ẹjọ́ lẹ́yìn ìdìbò. Bẹ́ẹ̀ náà ni kò ní sí wípé à ń lọ ka ìbò nínú ilé ọ̀tọ̀ tí ó yàtọ̀ síbi tí a ti di ìbò. Ẹnikẹ́ni tó bá fẹ́ gbégbá ìbò gbọ́dọ̀ ní iṣẹ́ òòjọ́ tirẹ̀. Kò sí owó oṣù fún ẹni tí ó bá fẹ́ ṣe òṣèlú ní DRY. Bẹ́ẹ̀ náà ni kò sí wípé ò ní jẹ́jọ́ tí ó bá ṣẹ̀. A ò rí jù báyìí lọ lónìí. Lẹ́ẹ̀kan sí kókó inú ìròyìn náà.
Mọ́dúpẹ́ Onítìrí aya Abíọ́lá sọ wípé bí ó tilẹ̀ jẹ́ wípé ńṣe ni àwọn Fúlàní fẹ́ fi ìbò June 12 ní ọdún 1993 lọ́hùn-ún ṣe èdìdí wípé kí àwọn dójú ti ìran Yorùbá ní ètò ìṣèlú Nàìjíríà nígbà náà, kí ó tó di wípé a ti wá jáde kúrò nínú Nàìjíríà báyìí. Síbẹ̀ ńṣe ni ògo náà padà sọ́dọ̀ Yorùbá nípa jíjáwé olúborí tí Moshood Kashimawo Abíọ́lá jáwé olúborí, èyí tí ó fi jẹ́ wípé a máa máa rántí ọjọ́ náà. Bẹ́ẹ̀ náà ni ó ti sọ wípé ètò ìdìbò ní orílẹ̀-èdè Yorùbá kò bá ti owó wá o, bẹ́ẹ̀ ni kò sí owó oṣù fún aṣojú nínú ètò ìṣèlú Yorùbá. Ẹ máa yáṣẹ́.